Ògbólọ́kùnrin.
Sáré wọlé ní yẹ́lò.
Mi ò gbọ́.
Sáré wọlé ní yẹ́lò.
Máa nà tọ̀tọ̀.
Sáré wọlé ní yẹ́lò.
Ara máa yá gágá.
Sáré wọlé ní yẹ́lò.
Kò má láfiwé o.
Sáré wọlé sòsé sọ̀sọ́ fakafiki fọ́rọ́fìsàn. Bákòókò bá sọ kíkó oníbodè alàràn ọ̀nà là. Sáré wọlé abalikù kàkàkà pátá tí kìí sẹ́gbẹ́ kókókó ìrókò alalaku lalaku rírì. Kò sẹ́ má di ojúlówó oògùn ìbílẹ̀ tá a fi tewétegbò àwọn baba ńlá wa pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ ẹ̀kọ́ ètò ìlera òde òní tó mú yẹ́yẹ́ sàgbékalẹ̀ rẹ̀. Àkànṣe omi mímu tó ń ṣe àfọ̀mọ́ àgọ́ ara, tó ń jẹ́ kí agbára ọkùnrin ó dúró déédéé, tó ń jẹ́ kí ọ̀pá ẹ̀yìn ó nà tọ̀tọ̀, tó ń jẹ́ kí iṣan pẹ̀lú ẹ̀jẹ̀ àti omi ara ó ṣiṣẹ́ déédéé, tára ó sì máa le kókókó bí ọ̀tá ní gbogbo ìgbà. Sáré wọlé abalẹ̀ ojúlówó lélẹ́yìí kò sí lágbo tùrọ̀tùrọ̀. Lọ́gán tẹ́ ẹ bá ti gbé e lura lẹ́ ó máa ṣe àkíyèsí ìyàtọ̀ ẹ̀ lágbo ara. Àfírà ó sì ẹja tètè lọ rà ó kájọ ó sí bọ́dì. Iléeṣẹ́ TSBJ Rings Aba Global Services inú la yé wà ló ń ṣe sáré wọlé abalẹ̀ kù. Olú iléeṣẹ́ wọn wà ní nọ́mbà 2 Tèmídùn Estate, Owódé Ẹ̀dẹ́, nípínlẹ̀ Ọ̀ṣun. Telephone 08035734807 àti 09090654254. Sáré wọlé mánà gẹ̀rẹ́.